Ẹ káalẹ́, ẹ káàsán, ẹ káàárọ̀ níbikíbi tí ẹ bá ti ń gbọ́ mi. Èmi Àjànàkú ọ̀rọ̀ bìtì wọlé ní mọ́lẹ̀ bí ẹ̀bìtì àjẹ́ńké olókùn ọ̀paradà bàbá tá lówó ẹ̀bọ̀rá ńlẹ̀, èmi mọ̀ kí yín o. Ẹ pàtàkì ọ̀rọ̀ mi sí yín ni pé mo fẹ́ sọ̀rọ̀ iléeṣẹ́ kan fún yín. Ìlá Ọ̀ràngún níléeṣẹ́ ọ̀hún wà. Tẹ́ ẹ bá ti wá, ẹ̀yọ́ ọmọ Ìlá Ọ̀ràngún, ọ̀gá rẹ̀ Excel o, Excel Venture, kò sí nǹkan tẹ́ ẹ wá débẹ̀ tẹ́ ẹ rí o. Bẹ́ẹ̀ fẹ́ gba SIM yín tó sọnù, Excel ó bá yín ṣe. Bẹ́ẹ̀ fẹ́ gba Opay, Excel ó fún yín. Kò sí nǹkan tẹ́ ẹ wá débẹ̀. Èmi náà wá débẹ̀ nígbà mo fẹ́ gbowó iṣẹ́, mo mú ATM mi, owó tí mo gbà. Ẹ yẹrí ńgbà tèmi náà fẹ́ gbowó tán mú mi débẹ̀ pé kò sí iye tẹ́ fẹ́ gbà bí tí ẹ lè rí gbà eléyìí kẹ̀. Àmọ́ ńgbà mo débẹ̀ tí mo yọ kinní tí mo ní ń gbowó, iye tí mo pè wọ́n ò dínkù o, wọ́n tún sọmọlúàbí. Iye tí ó yẹ kán já lórí ẹ̀, wọ́n tún dínkù fún mi. Kí n má sọ̀rọ̀ jù, ẹ má jẹ́ ń dènà pẹnu, ẹ má jẹ́ ń dènà pẹnu. Ẹ jẹ́ àjọ débẹ̀ kẹ́yìn náà wo iléeṣẹ́ Excel pé ó sọmọlúàbí.
Ìrọ̀rùn ní gbogbo tèmi, gbogbo tí ń bá ti wí o gẹ́gẹ́ bí màá ti ìyẹn rí.
Kò sí ní tó dáa tó kéèyàn ṣohun gbogbo láyé pẹ̀lú ìrọ̀rùn. Ìrọ̀rùn àti ìfàyàbalẹ̀ ní gbogbo nǹkan bá dé níléeṣẹ́ Alexer Global Services. Ìdí rèé torúkọ fi ń rò wá tá a fi ń ṣàṣeyọrí lójoojúmọ́. Àwọn ilé ìfowópamọ́ ti yan iléeṣẹ́ Alexer Global Services láàyò gẹ́gẹ́ bí aṣojú àwọn báǹkì gbogbo láti mọ bá ní ṣí àkáǹtì ìfowópamọ́, kẹ́ẹ̀sì mọ́ tẹ́wọ́ gba ATM card yín lẹ́sẹ̀kẹsẹ̀. Kò sí àtòfẹ́ ẹ̀kú mọ́ nílé ìfowópamọ́ gbogbo. Ó ti di rọrùn níléeṣẹ́ Alexer Global Services. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ tí ní NIN àti BVN, ẹ tara ṣàṣà mọ́ lọ sí iléeṣẹ́ Alexer. Lọ́wọ́ kan làá bá yín ṣe àtúnṣe ojúlówó plastic ID card, recharge card àti data, phone accessories, photocopy and lamination. Bẹ́ẹ̀ ni commission ráńpẹ́ látó fi ń ṣe POS wa o. Alexer Global Services, a wà ní former Main Street Bank, ládojúkọ last bus stop, nílùú Ìlá Ọ̀ràngún nípínlẹ̀ Ọ̀ṣun. Bẹ́ẹ̀ la tún wà ní Area 1, College bus stop, Ọ̀ṣun State College of Education, Ìlá Ọ̀ràngún. Ẹ lè kàn sí wa lórí tẹlifon 08069811296 tàbí 08150201333. Alexer Global Services, ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ wa.